Pé akọlù gidan tiẹ̀ náà.
Èmi náà múra wá ni. Release!
Ẹ gbọ́dọ̀ kọjá mi o.
Bàbá, ẹrú ti pọ̀jù fáwọn àwọn oníbọn lọ́wọ́ pálásán lọ́wọ́ àwọn àtàwà.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ọwọ́ mi ẹ̀ wá, ìka mi ẹ̀ wá, adé afúnjàgìrì tó ń lọ ní gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjọ́ òòlé. Ìjàgbá ni lónìí o, ìjàgbá rẹ̀. Ó yá, ọ̀pá ọwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fi yìn bọ́. Ọ̀pá tó wà lọ́wọ́ yẹn máa fi yìn yẹn yìn. Ìjì, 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 wọ́n ní mo pè tó jà wọ́n lu alákẹ́tù tí lu alákẹ́tù fi tú, òun ni mo pè ìjì, ìjì.